Ẹ káalẹ́, ẹ kú àtàárọ̀. Ọlálékan Ọlábọ̀dé lórúkọ tèmi. Ìròyìn lédè Yorùbá ló ń dé sétí ìgbọ́ yín. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé Monde lọ́sẹ̀ tó ń bọ̀ ní ìjọba àpapọ̀ yóò tún bẹ̀rẹ̀ iṣẹ́ ìrọ̀nilọ́rùn amáyédẹrùn fún òpópónà márosẹ̀ Ṣàgámù sí Ìjẹ̀bú Òde títí lọ dé Ọ̀rẹ̀ wọ márosẹ̀ ọ̀nà Bìíní, léyìí tí yóò jẹ́ nǹkan ìdẹ̀rùn fún àwọn awakọ̀ tí ó ń lo ọ̀nà náà. Mínísítà fún iṣẹ́ David Umahi ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tí òun pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ṣe àbẹ̀wò sí òpópónà náà. Akọ̀ròyìn wa Hakeem Jimoh ni ó jábọ̀ ìròyìn yìí. Yàtọ̀ sí ìgbèjà àfikún àwọn ọmọ obìnrin nínú ètò ìdàgbàsókè àwùjọ àgbáyé náà ti ń pèpè fún ìdàgbàsókè ìdókòòwò nínú ọkùnrin àti obìnrin kí wọ́n lè jẹ́ kí wọ́n di aṣáájú àti ṣíṣẹ̀dá ọjọ́ iwájú tí ó ní ìlérí fún àgbáńlá ayé. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wa sọ pé èyí yóò jẹ́ ojútùú sí òkè ìṣòro tó ń dínà mọ́ àwọn ọmọbìnrin wa láti gbé ìgbé ayé èyí tó rọrùn. Akọ̀ròyìn wa Adéjọkẹ́ Ọdẹ́kà ló jábọ̀ ìròyìn yìí. Wọ́n ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣàtìlẹ́yìn fún àwọn àkànṣe iṣẹ́ èyí tí ìjọba ń ṣe, léyìí tí yóò ṣe ìgbédìde fún ìgbé ayé àti ìdàgbàsókè orílẹ̀-èdè yìí. Èyí jẹ́ apá kan nínú àwọn ìfiránṣẹ́ níbi àpéjọ ìròyìn nípasẹ̀ àjọ tó ń rí sí ìlanilọ́yẹ̀ orílẹ̀-èdè lórí àkànṣe iṣẹ́ ìdánimọ̀ èyí tí ìjọba ń gbìyànjú láti rí i dájú wípé àwọn ọmọ orílẹ̀-èdè ń gbé ìgbé ayé èyí tó rọrùn. Àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Ògùn OGSIEC ti kéde ọjọ́ ìgbéjáde àwọn orúkọ àwọn òǹdíje dupò tó perégedé tí yóò díje dupò nínú ìdìbò ìjọba ìbílẹ̀, léyìí tí wọ́n yóò gbé orúkọ ọ̀hún jáde ní Monday, ọjọ́ Ajé, ọjọ́ 14 oṣù kẹwàá ọdún 2024. Alága àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Ògùn OGSIEC Babátúndé Òṣìbódù ló sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìparí àyẹ̀wò àwọn òǹdíje dupò ọ̀hún ní olú ilé-iṣẹ́ àjọ náà tó fi kalẹ̀ sí Òkè Ìléwó, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ìjọba àpapọ̀ ti ṣèlérí tí wọ́n sì fi àrídánilójú léde láti gbé ìgbésẹ̀ tó nípọn láti mú àdínkù bá ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ àwọn ọmọ tí kò sí ní ilé ẹ̀kọ́ káàkiri lórílẹ̀‐èdè láti lè dín ìṣẹ́ àti òṣì kù pẹ̀lú àìláàbò tó péye kù ní orílẹ̀‐èdè. Akọ̀wé àgbà fún ìgbìmọ̀ orílẹ̀‐èdè fún Almajiri Out of School Children, tí ń ṣe àwọn ọmọ tí kò sí nílé ẹ̀kọ́ mọ́, Mohammed Sani Idrisi ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tí ó ń ṣàbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Ògùn pẹ̀lú ìkọ́wọ̀ọ́rìn díẹ̀ lára àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ Nàìjíríà. Akọ̀ròyìn wa Hakeem Jimoh ni ó jábọ̀ ìròyìn yìí. Tọ́ ìròyìn fún talẹ́ tòní kò ní jù báyìí lọ títí dìgbà míì tá ó máa pàdé. Ọlálékan Ọlábọ̀dé lórúkọ tèmi. Oorun ayọ̀ la ó sùn, láyọ̀ la ó jí. Ó dàárọ̀.